Yeah, hey, I, oh, hey, I. Ọmọdé burúkú bójú ẹ̀yìn o, láì mọ̀ pé ọjọ́ kan lójú ẹ̀rẹ́ ń pa ni. Ah, ẹ̀dùn ọkàn mi ó ń dùn mí o, eh. Ta ni mo fẹ́ sọ fún, ta ni mo fẹ́ rò fún o? I can't just forget that. I can't just pẹ̀lẹ́. Ah, alágbára ayé ẹ ṣe pẹ̀lẹ́, eh. Ẹ rántí ọjọ́ àti sùn o, eh. Ta ni mo fẹ́ sọ fún, ta ni kí n rò fún? I don't know what to do. Ẹ̀dùn ọkàn mi, ẹ̀dùn ọkàn mi, ẹ̀dùn ọkàn mi, oh hey.
Hey, ọmọ aráyé wá wọ̀run ṣoṣo bí ẹni tí ó ní lọ́mọ. Àfọlọ́ọ̀lá gbọ́mọ ẹni kejì lójú. Bọ́ba yé ò bá rí ọmú, Èdùmàrè tó wà lókè, owó gbogbo wa o. Ẹ̀dùn ọkàn mi, eh, ta ni mo fẹ́ sọ fún? Ta ni mo fẹ́ rò fún? Ìsọnù ẹ̀kú ni. Yeah.
Yeah. Iyán 20 ọdún a máa jó ní lọ́wọ́ ò fẹ́lẹ́fẹ́lẹ́. Bálọ̀bálọ̀ àbọ̀ àdé. Tógún bá jẹ lọ, ọgbọ̀n àjẹbọ̀ o. Yeah, ẹ̀dùn ọkàn mi. Ẹ̀dùn ọkàn mi, ẹ̀dùn ọkàn mi, ẹ̀dùn ọkàn mi, ẹ̀dùn ọkàn mi. Ẹ̀dùn ọkàn mi, ẹ̀dùn ọkàn mi, oh hey.
Ẹni àfojújọ lágbẹ́yìn tí ààrẹ níjàbọ̀ ògo. Ẹni àní ó fẹ́ wá lójú ata ló fi sẹ́nu.
Owó dé ọgọ́ ni mò ń lọ, pé pẹ́ máa já mi sọ́nà.
Lọ́wọ́ ẹni afẹ́ tí kò fẹ́ ní dénú.
Táwọn owó ọkọ mi o. Ẹ kú ewu ọkọ̀. Bàbá mi ọmọ bàbá ajá méjì. Ọmọ arówó lò bí òyìnbó. Arówó ẹkẹ́ gbọ̀ngàn kan. Ọmọ àjànàkú tí abẹ́ fi ilẹ̀ ni. Erin mojú erin ò bá bẹ̀ lọ. Ó yá, ó yá, gbẹ́rù ẹ̀. Àfi bẹ́ẹ̀.
No, ẹ jẹ́ kí n gbé
Ó yá, ó yá. Lẹ́yìn ìyá mi.
Ọ ṣe mà.
Ẹ̀rọ Nàìjíríà. Ọmọ bàbá ajá méjì. Ọmọ arówó lò bí òyìnbó. Arúgbó ẹkẹ́ gbọ̀ngàn gbòòrò. Ọmọ àjànàkú tí abẹ́ fi ilẹ̀ ni. Erin mojú erin ò bá bẹ̀ lọ. Bàbá Aláùsá. Ilé ẹ̀kọ́ mi ní ẹ̀kọ́ kan kalẹ̀. Ṣùgbọ́n kí ló fẹ́ jẹ? O ti dín kára ìsì sí ètò ọ̀dà rúfù. Ó lè ní ẹ̀fọ́ rírò náà tí mo ṣé àmàlà ní kí n rò fún mi àbí ráìsì?
Àmàlà dàmà.
Àmàlà dúdú àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ọgbọ́n. Àràbìyá gbà wọ́n lọ́kọ́.
Yeah, hey, I, oh, hey, I. Ọmọdé burúkú bójú ẹ̀yìn o, láì mọ̀ pé ọjọ́
Oníkẹ̀pọ̀ ọlọ́pọ̀ èèyàn Ajíbọ́lá ọmọ Ìgbáyẹmí Sùúrùlérè.
Lórí tó bá fẹ́ ṣe mọ́ínmọ́ín, wà á kọ́kọ́ tó gún ewé yẹn sísàlẹ̀ báyìí. Wà á mú ewé, àwa ṣe báyìí, àwa fọwọ́ sínú ẹ̀, àwa bù mọ́ ẹ̀wà, àwa bù sínú, àwa ṣe báyìí.
Ẹ màmí, mò ń ṣàkíyèsí kinní kan. Ṣé ewé tó fi ń pọ́n ẹ̀kọ òun náà ló fi ń pọ́n mọ́ínmọ́ín ni?
Irọ́ o, ìwọ gbọ́ tó ń sọ pé ẹnìkan yìí fewékewé joyè ó kọjá ewé àkókò. Kì í ṣe gbogbo ewé náà fi ń pọ́n mọ́ínmọ́ín. Ewé ran àti ewé gbòdògì ewé tó fi ń pọ́n mọ́ínmọ́ín.
Ẹ kọ́ lè mà àti àwọn ẹ̀kọ́ lè ẹ kọ́ lè grandma, mo fẹ́ ra mọ́ínmọ́ín.
Ó kù díẹ̀, òun ni mò ń pọ́n lọ́wọ́.
Ìgbà wo ló máa jiná báyìí?
Ọ̀ọ́, mọ́ínmọ́ín ìṣẹ́jú àyà ò ti jiná.
Kò sí wàhálà, jẹ́ ń fún yín lówó lẹ̀ torí mi ìfẹ́ wá tó térò bá wà tí kò rí báyìí tó kẹ́ bá mi múlẹ̀. Ẹ ṣe mọ̀.
Mélòó ló fẹ́ ṣẹ́ lẹ́yìn ló fẹ́
Ẹ lẹ́yìn méjì mọ́.
Kí lorúkọ ẹ?
Ẹni ọlá ni mà.
Ẹni ọlá ló ṣẹ́ mi lọ́wọ́, ó ti kọ́ láwọlé wa. Ẹ ṣe ń gbàdá ní.
Ok ma.
Torí tó bá dé kó lè rán mi létí. Kí ló ṣe forúkọ ẹ sí?
Ẹniọlá.
Ẹniọlá.
Bẹ́ẹ̀ni. Okay.
Mà ṣe o, ikú mà bọ́ lájẹ́ o. Àwọn òbí ẹ wọ́n lérí léka, wọ́n níbi gíga láyé ẹ, wípé gbogbo ibi tó bá fẹ́ kàwé ẹ dé, àwọn ṣetán àti ràn ẹ́. Àmọ́ tó o bó ṣe wọn Olúwa ló ń Ṣọlá, ó bà ní kò tí ì bàjẹ́. Ṣé bẹ́ẹ̀ mi ṣì wà fún ẹ? Gbogbo tó bá fẹ́ kàwé ẹ dé, mo ṣetán láti ràn ẹ́ débẹ̀. Wọ́n ò ní ta mọ́ínmọ́ín, ìwé gíga ló máa kà tó wà dépò gíga. Gbàrà Ọlọ́run.
Ẹ ṣé mà.
Ìyá mi.
Mọ́ínmọ́ín mélòó? Ẹ ra mọ́ínmọ́ín jẹ kọ́ o. Mọ́ínmọ́ín mélòó? Ẹ ra mọ́ínmọ́ín jẹ kọ́ o. Mọ́ínmọ́ín mélòó?
Báyọ̀ má máa pè ṣùgbọ́n báwo rẹ̀ everything máa wà okay. With God all things are possible. Ṣé yẹ? Ah, báyọ̀ jẹ́ kí ẹ padà jẹ́ kí ẹ padà.
Àlàyé rè.
Bàbá àgbàlagbà.
Ìlú ilé o. Ó tó jọ́ mẹ́ta, we no see your face.
Ọ̀gá mi, you know this country now. You no get money.
Hide your face.
Go and die, ọtún sọ sí ọ. Mama. Bàbá tí wàá lè Mo lè ti ń jábọ̀ ẹ̀yin kọ́pà.
Ìjọ gangan. Ah, mo akọni ka wọ́ kàrà náà ní ẹnu gbẹ. Ṣáàmù náà pé aláwíwá ò tó nǹkan kan sí akọni ká ṣáà.
Èyí gbádùn ọmọ ìjọba rẹ̀. He who does not know and he does not know that he does not know. You never know. Èyí tí mẹ́nu àwa àwọn àtẹ̀mí dúró dé.
Kò sí wàhálà náà.
Sí wàhálà wàhálà.
We go dey search for arena now.
Ọlọ́run owó aláwí àjọ máa gbẹnu sí.
Ẹ kò sí wàhálà. Kò gbọ́dọ̀ kó táwa gan náà.
Àbí báwo bá pọ́n mi lé alọ́rọ̀. Sí èrè bàbá.
John go soon mature.
Bí a ṣe ń sọ lọ, ṣe rí, kò sẹ́ni tí ó máa wà tó sọ pé òun like oúnjẹ wa. Ó kàn jẹ́ pé oúnjẹ tó ní kálukú wa kàn like ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe mímú fúnra mi, èmi ọmọ ọlọ́fàmọ̀jọ Ọ̀làlọ́mí ọba Abíṣújú ọkọ̀.
Jẹ́ kán mọ̀, ṣùgbọ́n wọ́n ní ànàmọ́ ló ń jẹ yín lọ́fà.
Bẹ́ẹ̀ ni ó parọ́.
Ẹ gbọ́dọ̀ ẹ lọ́nà èwo ló ń pè ní àná?
Wàá máa fọ́hùn pọ̀ tí wìrì. Ànàmú nìkan kọ́, alomọ ni. Ó máa nà mọ́.
Ànàmọ́ is
Oh.
Okay, it's okay. I don't know.
I don't know. Ẹ kò sún ọ̀nà. Bọ̀bọ́ yìí ní problem. Sórí nǹkan tó ń tà láti sọ pẹ̀lú ànámú yẹn, nǹkan tó ń sọ ní pé sórí kò sí ìlú tó wà tí wọn ò kì í ní orúkọ tó máa ń fún oúnjẹ tó fẹ́ràn jù lọ. So nǹkan tó ń tà láti sọ nìyẹn.
Like for example now, tá bá dé Ìlọrin, a máa bá wọn jẹ túwó.
Bẹ́ẹ̀ni.
Tá bá kúrò ní Ìlọrin, tá bá lọ sí Ìjẹ̀bú, wọ́n máa fún wa ní ìkọ́kọrẹ́. Tá bá wá jẹ ìkọ́kọrẹ́ tán, a máa wá yà sí Ọ̀yọ́, A lọ bá wọn jẹ àmàlà àti ọyọ́.
So ìyẹn ti túmọ̀ sí pé o ti ṣe documentary dáadáa.
Ó mọ̀ pé mi láìkò oúnjẹ ká pàtẹ́lẹ́ tí.
Ee, tó bẹ́ẹ̀.
A ti gbọ́ gbogbo analysis tẹ̀ ṣe lẹ́wà. Ẹ jọ̀ọ́, ìlú wo gangan là ń lọ báyìí?
Thank you for that question. Tá bá ti kúrò mọ́, a wá lọ sí Ìbàdàn, a lọ bá wọn jẹ àmàlà àti ọbẹ̀ gbẹ̀gìrì àtẹ̀wé tó ṣá prápra.
Abúlá ni ẹ.
Òun náà ló máa pẹ́ lábúlà bí.
Ẹ àbùlà ni nà.
Ṣé ní kọ́ wá bá mi wá ògúnfe ibi sáìdì bíi gẹ̀yìn?
Ayọ̀kúnfẹ́ aláwọ̀ lèmi máa ń like. Àwọ̀ lèmi máa ń like èyí tó láwọ̀
I can't wait.
Zana láwùsá lé o, zana láwùsá lé, àṣé gàǹbàrí sani nànà àwáwò, àṣé gàǹbàrí sani nànà àwáwò, zana láwùsá lé, ajá nànà àwáwò, àlàyé ìyá ayé, àlàyé ìyá, àlàyé ìyá ayé, ajá nànà àwáwò, àlàyé ìyá ayé. Ó fọ́ fóore tí mo kọ fún ọ. Ọlọ́run tí máa lè kọrin aláwùsá fún yàn, tí máa fi lè kọrin aláwùsá fún yàn, mo ti kó ń tọ̀ ǹjẹ́ tán pátápátá àti láyé àti lọ́run. Ọlọ́run sọ mọ̀ pé nání náà ní nání, déyàn bá ní náà ní ọ̀nà ni ní tí mo rò pé mo lè kọ, tí mo lè fi géènì art cake ẹ̀ ni mo sì kọrin tí mo kọ. O lè check me out, kò rí pé mo rà mí yàtọ̀ lónìí. Check me out, just check me out. Àbí bí ẹ tó ṣẹ̀ṣẹ̀ dé látà abroad. Ọlọ́run, aṣọ ìwọ̀n gan ni o, ó wọ́n gidi gan ni o. Torí ilé ìtòkè ilé ọba dé, ilé náà ó tún ní ilé ọba dé. Wá wo ṣòkòtò yìí. Ó wọ́n gan o, bàtà yìí náà tó ṣe dáadáa o.
Ẹ má worry, má máa rò ó.
Ah! Mo bọ̀ gbà. Ó dàbí kọ́kọ́ làwọn ọmọ ìdí lọ gba 1,000.
Ẹ dúró, ẹ dúró, ẹgbẹ́rún mi.
Mo dáhùn.
Ẹ lọ ní ẹgbẹ́rún mi.
Ọ̀yà, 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 ṣé ẹ wọ bí? Ẹ yà wẹ̀rẹ̀ ta.
Òun ni a máa lọ sí ní.
Kí ló ṣe yín? Ẹ yà wèrè sá. Ẹ ṣe ya wèrè ni. Bọ́ọ̀lù yóò ṣe máa ṣe nǹkan débẹ̀ tẹ́mọ̀ sọ sí bí. Bí ọmọ sì fi bí lẹ́nà olórí burúkú ọmọ òsì gbogbo gbogbo ẹ̀ ti fẹ́ máa dùn, gbogbo ẹ̀ ti fẹ́ máa ó ti fẹ́ gbogbo ẹ̀ ti fẹ́ kì ó fẹ́ kì ní àwọn wèrè bẹ̀rẹ̀ ìjà òfò ẹ̀rùn. Kí ló ṣẹlẹ̀ láàrin yín gangan?
Kó bá mi mú nǹkan ló dẹ̀ di wèrè tó ń dánwò.
Ìwọ rán òun ṣe àbí? Ní ọmọ ìyá kan náà láì sára àtàsíra yín níbejì ìbejì ha ọmọ sí o. Àwọn ìbejì ọ̀ràn tó jẹ́ pé àwọn wáyé wọn fi bẹ́ẹ̀ da fúnra járájá wọ́n wáyé Ọlọ́run ọ̀bára wọn sọ̀tà tí wọ́n fi jáde láyé. Kí wàá lẹ́yìn méjèèjì onírùngbọ̀n bí irùngbọ̀n òbúkọ, kí ló ṣẹlẹ̀ sí wọ? Kí ló ṣẹlẹ̀ sí wọ? Agbọ́ tiẹ̀, kí ló ṣẹlẹ̀ sí wọ?
Ọ̀gá, òun ni òun máa ní eléyìí ló senior lé mi lórí. Àjọdé ilé kan náà la jọ ń gbé o.
Ṣàlàyé ọmọ pé mi ò mọ̀, mi ò sí ń bì, wọ́n fi ìwé yín ránṣẹ́ ńgbà tẹ́ débi ni. Wọ́n tún kọ́ ìjọkọ̀ lẹ́gbẹ́ wọn á jí bátìrì yọ wọ́n ní ẹ àwọn ọmọ mi táwọn gbé sí àwọn wèrè Ọlọ́run ló ní padà wá bí. Tani ń jọ́ tó bí? Mọ̀dára Kẹ́ni Kẹ́hìndé Kẹ́hìndé Kẹ́hìndé, ẹ má bọ̀ ta, ẹ má bọ̀ ta nínú ọkọ̀ ọlọ́kọ̀, nínú ọkọ̀ ọlọ́kọ̀, Kẹ́hìndé, nínú ọkọ̀ ọlọ́kọ̀ kò ní yọ, nínú ọkọ̀ ọlọ́kọ̀, nínú ọkọ̀ ọlọ́kọ̀. Ah, tó bá yẹ wọn náà gbọ́kọ̀ lọ, àwọn fi sọ̀rọ̀ ajé ọjà ọjà òwá ọjà ọ̀tà. Ìwọ aráàbò ni wọ́ ta ni ọ́? Níbẹ̀ ni mo wí ẹ̀rẹ́ ẹni bí ẹni pẹ́pẹ́ yẹ ibẹ̀ ẹ̀gbẹ̀ ìgbè ẹ̀gbẹ̀ ìgbè ẹ̀gbẹ̀ ẹ̀rẹ́ ẹni bí ẹnu wèrè ó lọ sí i. Wọn ẹ̀ ń gbàtẹ́ pàwọn òbí yín ibi tí wọ́n máa ń yín lẹ̀ nílò ọbẹ̀ ọkùnrin lẹ́mọ̀ wá kiri olórí burúkú tó ti wọlé.
Ó kò lóun fẹ́ mú mi dé bọ́dà ni.
Bọ́dà wèrè wọn olórí ibú bọ́dà Kútọ́nù àbí ti UK ó lọ sí i. Ọmọ wèrè máa wọ ọmọ under age tí wọ́n ń kí mọ̀mọ́ tó ń kí mọ̀lẹ́ under age ọmọ 17 years, ọmọ tí ò ti wọ tí ò ti wọlé ya olórí burúkú ni ọ. Màá lé ọ bí, màá lé ọ bí, màá tún lékejì rẹ láìsí pósẹ̀ mi, màá lé ẹ̀yin méjèèjì, màá lé ẹ̀yin méjèèjì. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Mọ̀jà mọ̀ wò tí mo pa tí mo fà ńlọ lọ́kọ̀, màá rí bọ́ọ̀tì ẹ̀fẹ́ tó lọ́kọ̀ yìí, wọ́n padà lé wọn ní. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n lọ lè jósòfì rẹ ní kirikiri. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ah kí tiẹ̀ ní wọ́n jẹ́ ń gbọ́ra mi. Tẹ̀lé mi ká lọ báyìí wọlé ní ọlọ́kọ̀. Ọyẹ mọ̀.
Fún wọn pé kọ́kọ́rọ́ ọkọ̀ mú.
Ṣe lọ́wọ́ báyìí, èmi kan tí mi ò ṣe nǹkan kan kíní tí ń le. Báwo ló ṣe lọ bàtà jáde lọ́wọ́ ni?
Wo kò gbé nǹkan kan o. Kò gbé kí ni? Wàláì tàláì. Ó ṣe nǹkan kan. Ṣé lọ̀gá ká wá? Ọmọ ọ̀gá ni mò ń gbọ́ lẹ́ẹ̀kan. Wàláì tàláì. Mo rò pé ń jà ní. Àjà. So o ò tí wàá ṣe nǹkan kan. Àní mo ti wọlé gan tán, mo ti wọlé tán. Ọ̀gá ṣílẹ̀kùn ni. Àníwọ̀ gan máa ń fún bù. Wọlé tilẹ̀kùn kó ṣe nǹkan tó máa ṣe. Báwo lọ̀gá ṣe fẹ́ mọ̀? Wọn ò ní mọ̀ nǹkan kan ìgbà tó ṣé mọ́tò mi ni. Báyọ̀ ọmọ yẹn ó dé díẹ̀ ló kù, àní mo ti dé bọ́dà fẹ́ Ọlọ́run. So o tún sọ o so òun sọ fún mi sí pé o ò ṣe nǹkan kan àbò wọlé. Mo ń ṣe lọ́wọ́ náà lọ̀gá ká mi. Báwo ló ṣe máa ń ṣe báyìí? Lọ́mọ tó dùn báyìí tó jẹ́ pé èmi kan fúnra mi mò ń wá pé kí n fọ́ lẹ́nu. Mo wá fún ẹ ní chance, wọ́n sọ pé òun ní fọ́. Ó bà ní kò bàjẹ́ tó bíbí ibi ló pẹ̀lú pé.
Yeah. I, oh,
Ẹ ra mọ́ínmọ́ín ẹ̀jẹ̀ kọ́ o, mọ́ínmọ́ín eléèlò.
eh, I, ọmọdé burúkú bójú ẹ̀yìn o.
Ẹ ra ẹ káàsán. Bẹ́ẹ̀ni, màá dúpẹ́, ẹ ṣé, ẹ kújọ́ mẹ́ta. Ẹ fẹ́ ra mọ́ínmọ́ín? Ẹ sọ mi. Ẹ ṣé. Mélòó lẹ fẹ́ rà? Ọ̀rá ńkọ́? Ẹ má bínú, mi ẹ̀ṣẹ̀ gbérù mi tí bá ti ń lọ sí màá rà lọ́nà. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan. Ẹ gbérù mi. Ẹ ṣé o. Ẹ ra mọ́ínmọ́ín.
Ibi tá a lọ yẹn, bàbá ọkọ̀ débẹ̀.
Ẹ ra mọ́ínmọ́ín ẹ̀jẹ̀ kọ́ o.
Ah, wait o, wait o, ọmọ ìkọ́rè ni ọmọ onímọ̀mọ́ yẹn.
Oúnjẹ náà mo láìka.
Wait, wait.
Mo fẹ́ jẹ, mo fẹ́ lọ mímú.
Ah, just one minute. One minute. Má bínú, mi ò paná, ṣáà máa lo òkú.
Mọ́ínmọ́ín eléèlò.
Àwa wù, yeah, what's up?
Bọ̀dá fẹ́ràn mi.
Ah, so around you ló ń gbé.
Bẹ́ẹ̀ ni, mo máa ń kiri kọjá gbogbo bíbá ẹ̀.
Oh wow, mi ò mọ̀, báwo ni ṣáájú wá?
Fine sir.
Wow, you look so beautiful. Like, mi ò rí ẹ pẹ̀lú shape yìí, bó ṣe máa ń múra tẹ́lẹ̀, wá kàn fi gbogbo ẹ̀kọ́ bá ara, like, pípé yàn ń borí Ọlọ́run mọ́ra ni mò ń. So báwo ni, báwo everything?
Mo wá
You fine girl. Seriously, I fall. Nǹkan tí ẹ ṣẹlẹ̀ ni pé mo fẹ́ jẹ́ opportunity and invite us to the party. Mo fẹ́ ṣe birthday mi ní next month and I want you to be around.
Mi ò lè wá.
Kí ló dé?
Grandma ò ní jẹ́ kí n wá.
Ó ń ṣọmọ kékeré náà, yá big girl. Ó lè talk wọn, wọ́n á dẹ̀ jẹ́ wàhálà. Àwọn ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe event, mo lè fẹ́ lọ, stuff like that.
Wọn ò ní jẹ́ kí n wá.
What if tá a bá ṣe báyìí? Jẹ́ ká kí ní kó wá supply wà ní mọ́mọ́ ẹ lọ́jọ́ yẹn. Nǹkan tí màá kàn ṣe ni pé màá kàn sọ fún caterer mi pé kí ó mú bá menu list ẹ̀ exclude mọ́mọ́ ẹ, wàá dẹ̀ wá supply wa àbí wọ́n ṣàlè jẹ́ kó wá ta fún mi.
Mo lè wá ta mọ́ínmọ́ín lọ́jọ́ yẹn.
Àwa wù ẹ́ ò bá dùn.
Ó tó pamọ́ sílẹ̀.
Ó ṣáà mọ̀, come on, come on.
Sílẹ̀ bọ̀dá fẹ́ràn mi. Àǹtí, ẹ káàsán. Ẹ pẹ̀lẹ́. Ẹ ra mọ́ínmọ́ín ẹ̀jẹ̀ kọ́ o. Mọ́ínmọ́ín eléèlò. Ẹ ra mọ́ínmọ́ín ẹ̀jẹ̀ kọ́ o.
Ah, wọ́n sọ bá bínú pé mo.
Pẹ̀lẹ́ tiẹ̀, ìwọ gan pẹ̀lẹ́ tiẹ̀, wọlé kọjá lọ.
Jẹ́ àlọ́, jẹ́ àlọ́.
Wá kí ni? Kí ni?
Wow, and I'm in love.
Ah, Dr.
Má bínú.
Lola, kí ni gbogbo nonsense tí wàá tọmọ yẹn jọ ń play níbi?
Oh, oh, ó yẹ ṣáà mọ lady yẹn náà tó máa ń ta àwọn ọmọ yẹn fún wa.
Tẹ́yìn ṣe Love in Tokyo. Yes, of course.
Ṣé o fẹ́ gbóòtọ́? I am crazily in love with that girl.
Ah, ah, lọmọ onímọ̀ọ́mọ́.
Wo, ṣo fẹ́ gbọ́? Ìyá àwọn ọmọ mi lòun yẹn.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, start mọ́tò kọjá lọ. Ó dà pé nǹkan ń ṣe. Ó dà kan tó dà pé ọ̀gá wọn wájú gàre.
Ah! Ṣáà ọmọ tó yàrá mi ò balẹ̀ mọ́ láì ara mi ń gbọ̀n. Ah, God, ṣó lè drive?
Tèmi bá mi wọ́n gẹ̀ẹ́tì ọ̀rẹ́ mi.
Ọmọdé burúkú bójú ẹ̀yìn o, láì mọ̀ pé ọjọ́ kan lójú ẹ̀rẹ̀ ń pa ni.
Àwáwù, àwáwù, bóòlù bóòlù ṣe mọ bí.
Mo wà. Mo béèrè lọ́wọ́ àwọn ará àdúgbò ni. Àwọn náà lọ júwe bíbá ẹ̀ fún mi.
Àwọn ará àdúgbò láwọn mọ̀ mí àbí? Star làwa mi nǹkan proud ni. Kò sẹ́ni ọmọ wa tí ò wá sí mo mọ̀ rí ọ
Mo wá rí yín nípa ìwé mi náà ni.
lórí education yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìdúná, ṣé ìwọ náà tún bá wọn dámọ̀ràn pé tó bá kàwé olóòtú sórí rẹ̀ ni? Wo níbi ọ̀rọ̀ oníwèé mi ò fi gbogbo ara sọ́pọ́ọ̀tì rẹ̀. Tó ní ọ̀lẹ̀ tó sì ń tà kó tó di pé mi àti ẹ mọ́ra rè, mi ò fẹ́ kó tọ̀ ọ̀lẹ̀ mọ́. Ọ̀lẹ̀ rúdù mọ́mọ́ epo èèlò ló fẹ́ pa ń bẹ̀, ẹ̀fọ́ ọ̀lẹ̀ túkọ̀ wò èèlò ló fẹ́ gbà ń bẹ̀. Sórí ntẹ́mi ó sọ fún ọ rèé, Tó bá yẹ kó o lè gbọ́ tèmi, ohun mi kémi ràn ọ́ lọ́wọ́ torí mo mọ̀ pé ó sì padà wúlò fún mi. Bó wá ní ọ̀dọ̀ ètò ti bí, ṣé o ti fọ́?
Èmi ò fọ́ fún yín o. Mo kàn bá ẹ̀pù wa ni, mi ò fọ́ fún yín o.
O tún fọ́. Àwa wù wọ́n sí bẹ́ẹ̀, ó yà jẹ́ àwọlé lọ́tẹ̀ yìí.
Ẹ fi mí lẹ́jọ́. Bọ̀dá Mukaila, mo lè wọlé, mo ti fẹ́ máa lọ.
Àwa wù má fi kíní ìlà mi lójú, mọ̀mọ́ fi lá mi lójú, kó dáa. Ó tún wọlé lónìí náà.
Bọ̀dá Mukaila, ẹ̀ẹ́dẹ̀ gbọ́rọ̀ mi rẹ̀, consider mi.
Àní màmí mi náà mọ̀ rò náà ni mò ń sọ fún ọ, á sì padà ríra, ó ti yọ, á sì padà ríra, àmọ́ mo mọ̀ pé màá ṣe dáadáa fún ọ, ó ti yọ.
Ok, mo ti Ok, ẹ ṣé.
Ọ̀dà kò kílé, ó yẹ kí n fún ọ lówó ọkọ̀, àmọ́ kò sí, kò sì lè wọnú ilé wá gbà.
Ok, ẹ ṣé. Ẹ ok, jẹ́ máa lọ. Rárá.
Ọ̀dà.
Bọ̀dá Mukaila, ṣe bẹ́ẹ̀ yìí ṣáà ni mò ń bẹ̀ látẹ̀ nǹkan.
Tó sì ń dúró ni.
Ah, ewu ẹ má dá màmá lóhùn o. Tí wọ́n lọ ń sọ, ah, Bọ̀dá Mukaila, ṣé mi ṣàmú wá gbára mi wá bá yín, ẹ má dá wọn lóhùn.
Mọ̀mọ́ sọ tí wọ́n ni. Sọ mọ̀ wípé jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo jókòó sẹ́nu sẹ́ mi o. Jẹ́jẹ́ jẹ́ mi mo jókòó sẹ́nu sẹ́ mi o. Látìgbà tí mo ti wálé yín, tí mọ̀mọ́ ti ní pé kémi àti ẹ̀ka mọ́jọ pàdé mọ́, páwọn ò lè fọmọ àwọn fápárí, àwọn ò lè fọmọ àwọn fẹ́ni tó kọlà, pé kí mọ́ borí ọmọ àwọn jẹ́ o, kí mọ́ bá yọ ọmọ àwọn jẹ́ o, ni mo ti jáwọ́ lọ́rọ̀ ẹ̀ o. Sọ mọ̀ pé mo ti jáwọ́ lọ́rọ̀ ẹ̀. Jọ́ nítorí Ọlọ́run o. Jọ o, jẹ́ ìṣẹ̀lẹ̀ ayé tèmi o. Má dèmi àti mọ̀mọ́ pọ̀ o.
Ìyá, ẹ má bínú náà ló ṣì ń bí yín, ẹ má bínú.
Inú ló ń bí mi, inú ló ń bí mi, inú ló ń bí mi. Tí bàbá lóye tèmi dáadáa fún mọ̀mọ́, tí mọ̀mọ́ wọn sọ pé kémi má wálé àwọn ọmọ, ìgbé mi olórí burúkú lèmi o, èmi o, èmi o, èmi ayé tèmi ò dá o, kémi má kàyé tèmi sí ọ̀dà, kí má kóra wọn àwọn o. Tí wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ fún mi? Tó bá jẹ́ pé ìwọ ròyìn tèmi dáadáa fún wọn pé à, èmi lèmi ń ṣe bẹ́ẹ̀ nínú ayé tiẹ̀ o, ìwọ ó wá jókòó ó ń bẹ̀ mí.
Ẹ má bínú ṣe tí bóyá wá jókòó, Bọ̀dá Mukaila.
Ó mú mi wálẹ̀ nù o. Bó ṣe tún mú mi wálẹ̀ o, orí mi kàn ń laago sí ni, ó tiẹ̀ lè rí mi wálẹ̀ lónìí.
Ah, Bọ̀dá Mukaila, ẹ wà. Àfìgbà tí Bọ̀dá Mukaila dẹ̀ bínú lọ. Ah, màmá dẹ̀ ti wá kó bá mi lọ́dọ̀ bọ̀dá yìí o. Ah, ó dẹ̀ náìsí mi o. Kí ni màá ṣe báyìí? Bọ̀dá Mukaila.
But Dad, what I'm trying to say is that don't you think that I'm still young and inexperienced to handle your business? At least ẹ ṣì lè fún mi níbí like one year kí n fi prepare, like, study the rudiments and stuff I need to know. Because at least ẹ jẹ́ kí n explain ara mi náà. Nǹkan tí mo try láti sọ ni pé at least ẹ tiẹ̀ ṣì fún mi níbí bóyá one year kí n fi learn gbogbo àwọn rudiments and some other things to know about the business kí n tó kàn tó wá máa rò pé okay, fine o, I want to take over o. Okay. All right. No, no. Mommy ńkọ́? Ṣàlàáfíà ni everybody wà. Okay. Ah, but why now? Why táwọn parents ṣe máa ń ṣe báyìí? You don't even know my plans. You don't know what I've always wanted to do after school. You don't. Ẹ kàn wá expect mo kàn máa take over company kan. Ah.
Well, I don't think we should blame them. It's not their fault. They want us to be like them. So.
But we can't be like them now. You don't understand what I'm trying to say. At least, ó yẹ kán mọ̀ pé èmi náà ní plans for life tèmi. Like things I want to become, things I want to do, like àwọn nǹkan tí mo ti ní mind ní pé okay, fine, I've always wanted to be this and that. Wọn kò lè wá sọ pé okay, dandandandan gbọ̀n okay, mi kàn wá máa head company now.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, àwọn òbí wa là ń sọ̀rọ̀ pẹ̀lú. Ó ní choice, nǹkan tó bá ní kò ṣe ló máa ṣe. Ọmọ kan ń ta ìpá sí òfin òbí ẹ̀ wò.
Yes, I'm sure láti buttress point. Lóòótọ́ èmi náà really support kò bí a kan máa ní pé kí wọ́n máa ṣiṣẹ́ kan kìíní kan just like my dad. Wọ́n fẹ́ kí n parí service kí wọ́n á join political whatever àwọn tó ń ṣe, which I'm not really interested. But because I've got no choice, it's my dad and mi ò dẹ̀ fẹ́ tàpá sọ́run mi, mo ní ìdàtí nǹkan tó ń gbé kí n ṣe ni. And mo ń wè mí kí mi kàn ṣiṣẹ́, like let me hustle, mo fẹ́ rely lórí òkú sí mi náà, but he said nǹkan táwọn fẹ́ ni and I've got no choice. Mo ní láti ṣe nǹkan táwọn fẹ́ ni, so ọmọ, you no get choice o.
I know, I know, I know.
Àwọn ò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀, àwa rò pé bóyá àwọn sẹ́ríkò díẹ̀ ló ń bá sọ̀rọ̀ àti ìfẹ́ ṣe yẹn.
Àwọn wo lè ń bá sọ̀rọ̀? Mo rò pé kò kàn wọ́ọ̀rì yín sẹ́rẹ́kọ̀dé wèrè ẹ̀ wo ló ń bá sọ̀rọ̀.
Ọmọ tí mo wá wọ ọmọ yẹn, káwọ káwọ.
Kí lẹ tẹ̀ ń pè ní sẹ́rẹ́kọ̀dé?
Àwọn boyfriend ẹni ṣọ́rọ̀ mọ́.
Orí ẹ̀ ò pé.
Èmi ló bá ṣọ́rọ̀ mọ́ ìbọn ọmọ yẹn pọ̀ síbẹ̀. Pọ̀ síbẹ̀.
Nǹkan tí máa ń mọ̀ jọ.
Ọlọ́mọ yóò kó ṣe sípìlì tàbí kí wọ́n máa ń pè tí kìíní máa ń wí.
Ìwọ ńkọ́?
Àwọn ẹ̀ ṣe mí.
Àwọn lẹ́yìn tí wá. Ṣé wípé wọ́n ti gbóúnjẹ dé by this time?
Mo ti ń pe woman olóúnjẹ látàárọ̀, kò pick call. The last time tí mo bá sọ̀rọ̀ like 30 minutes ago, she said she was on her way and I've been trying to call her. Kò pick ẹ̀ mọ́.
Wọ́n táwọn èèyàn máa ń ṣe báyìí náà, wọ́n táwọn èèyàn máa disappoint èèyàn báyìí.
Mo ti wà destabilized already. Ẹ̀ka ní kò ṣe bí àwọn tèmi lọ́wọ́ around this bó ṣe máa lọ disgrace olúwẹ̀ nìyẹn.
Ká ní mo mọ̀ kán máa pẹ́ ìṣèbí máa ti gbómi Indomie kan máa ti jẹ́ Indomie jẹ́ káwọn èèyàn tó máa dé.
She's not picking.
Ṣé ó kàn? Owó kan late ni. Àwọn Nigerian kìíní bóyá wọ́n máa late kìíní nínú yẹn. Àwọn kìíní kan báwọn ti bọ̀ àwọn tó yẹ láì.
What's the matter? Báwo ó tiẹ̀ dá bẹ́ẹ̀ at least ṣáà mi serve àwọn ọ̀rẹ́ mi tó tiẹ̀ ọkọ jẹ́ náà, at least kó oúnjẹ fi dé ètò ẹ̀kọ́ fún yẹn.
Okay. Ẹ wo, ẹ ní problem ṣe rí mọ́mọ́ ẹ̀yìn àǹtí ẹ fẹ́ kú lálẹ́ yìí. Ẹ jẹ́ bá yín kó plate.
Àwọn àti náà bẹ̀rẹ̀. Ẹ ṣáàjọ bá mi manage ẹ ṣẹ́gbọ́n. Let me try another
Kétra yẹn kan ṣé wọ́n fi kọ́ yín ni?
Ẹ ìjọba mi serve wọn. Bá mi serve wọn.
Abọ́ tí wọ́n lẹ̀. Wọ́n máa lọ kó àwọn ìgbà.
Oh, okay. Okay. Àwọn, you know what? Bẹ́ẹ̀ sáré ṣe nǹkan nulẹ̀. Tó bá ti ń serve mọ́mọ́ ẹ̀, bẹ́ẹ̀ mi náà serve kó wá gbé fún mi nínú yàrá, ó máa júwe ọ̀nà yàrá mi fún ẹ.
Okay, sir. Okay. Ṣé bẹ́ẹ̀ máa ṣe fúnra yín?
Ẹ máa kọ́kọ́ bá mi kó mẹ́ta kan, mo fẹ́ kó sọ́tọ̀ kí n gbé sínú ní kó má lọ tutù. Ìyẹn mo máa jẹ́ lálẹ́.
Ẹ jọ, àǹtí, bọ̀dá fẹ́ràn mi ní kí báwọn gbé wá sókè mọ́ ọmọ bẹ̀.
Ok, yóò mọ̀ tẹ́ bá ti wọ tẹ́ bá ti gun staircase yẹn, first room by the left.
Okay.
Ah, mama, ẹ ra ma.
Dókítà, lẹ́yìn àmì ẹ ṣe ẹ ṣe
Yes, ma. Ẹ
mo fẹ́ lọ wo lọ́sibítù ni.
ẹ má ṣèyọnu, ẹ má ṣèyọnu, torí ẹ̀ náà la ṣe ní káwa náà wà lọ.
Lẹ ṣe wà, ṣé kò sí ọmọ mi ńkọ́?
Ẹ ṣe rí, kò sí wàhálà, ọmọ yín lóyún ni.
Oyún?
Bẹ́ẹ̀ ni, ó lóyún.
Ó lóyún.
Màmá, màmá, ẹ má lọ. Ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ nífẹ̀ẹ́ mi ni? Ẹ má lọ. Ẹ̀yin àgbà náà lẹ pa lówe pé orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Màmá, mo ti gba kádàrá tèmi, ẹ má lọ.
Àwẹ̀ní, ó ní kí n má lọ.
Ma. Bẹ́ẹ̀ ni mà.
Kí n má lọ. Kémi rẹ kájọ á máa tóyún ọmọ tí ò ní bàbá. Oyún ọmọ àlè. Wá gbọ́nà tó bá tiẹ̀ bímọ tí wọ́n bá béèrè ìpè bàbá ọmọ rẹ̀, ṣé ká sọ pé ó ti kú ni? Káná ọmọ òrukàn. Ǹjẹ́ wọ́n tiẹ̀ gbọ́ nù tán rí nílé bàbá, nílé ìyá bàbá ẹ̀, nílé bàbá bàbá ẹ̀ wípé ọmọ àlè wà nù ìran wa, ọmọ tí ò ní bàbá ṣó wà nù ìran wa?
Yeah, I, oh, I. Ọmọdé burúkú bójú ẹ̀yìn o, láì mọ̀ pé ọjọ́ kan lójú ẹ̀rẹ́ ń pa ni. Ah, ẹ̀dùn ọkàn mi ó ń dùn mí o.
Má ṣe mí léṣe, ẹ ṣàánú mi, ẹ jẹ́rìí tó bá ikọ́ mi sí báyìí, jẹ́rìí tó kọ́ mi sí, àníkà ọlọ́run ní bẹ́ẹ̀, jẹ́rìí tó bá ikọ́ mi sí báyìí tó yẹ. Ọlọ́run ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, kí ni mo ṣe? Kí ló dé tó dá mi fún yà jẹ? Mo fẹ́ jìyà ìmọ̀dí, ìyà tí mi ò mọ̀ wọ́n tí ó pèsè. Wọ́n lọ Mi ò ní wá, mi ò ní lẹ́yìn, mi ò lẹ́yìn ọmọkùnrin. Ọmọ mi kan mo kúkú ojúlé òun ló tún kọ́ mi sílẹ̀. Ìwọ Ọlọ́run, kò dé ṣàánú mi, ṣàánú mi. Ṣàánú mi o.
Ẹ̀dùn ọkàn mi, ta ni mo fẹ́ sọ fún? Ta ni mo fẹ́ rò fún? Ìsọnù ẹ̀kú ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ lè yí mi gbọ́dọ̀ parọ́ fún ẹ, ó sọ sí mi lẹ́nu báyìí sí, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà la máa ṣe, pẹ̀lẹ́ la fi ń pàmùkùrù pẹ̀lẹ́.
Kí wàá ni mo fẹ́ ṣe? Ọmọ Bólékẹ̀. Ìgbà tí mo fi tèmi kó bá ìyá mi lè. Ìgbà tí mo fi tèmi kó bá màmá.
Yeah, I, oh, hey, I. Ọmọdé burúkú bójú ẹ̀yìn o, láì mọ̀ pé ọjọ́ kan lójú ẹ̀rẹ́ ń pa ni. Ah, ẹ̀dùn ọkàn mi ó ń dùn mí o, eh. Ta ni mo fẹ́ sọ fún? Ta ni mo fẹ́ rò fún? Oh, I can't just forget that. I can't just believe. Oh, tó bá lómi ló máa ṣẹja jìnnà, I can't believe. Oh, alágbára ẹ ṣe mẹ́jọ ẹ ṣe.
Ọmọ aráyé wá wọ̀run ṣoṣo bí ẹni tí ó ní lọ́mọ.
Tó bá ṣe pa ikú láyé mọ́ o, àbàbà àmú ọmọ ọdún, àbàbà àmú ọmọ dá ọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́fà lẹ́gbàájì, a ò bá àkàn láyé mọ́. Kọ́lọ́n kó fọ̀rùn kẹ́ni rè mọ̀mọ́ mọ̀ sí yan o, ìyá mọ̀ dá o, mọ̀mọ́ mọ̀ dá o, kọ́lọ́n kó forí jà ń rè. Ha, Àwáwù, Àwáwù, sítorí pé Ọlọ́run ti pe mọ̀mọ́ sọ́dọ̀ ló jẹ́ kó o sá fún mi, àbí ló jẹ́ kó o rìn jìnnà sí mi? Àti pé bó ṣe dé náà ni mo ti ń wo ikùn rẹ pé ikùn yìí ti tayọ irú eléyìí tó ọmọ gbé wá bí o. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ sí ọ nínú?
Àwọn corpers ìlú wa yìí ni.
Wọ́n pa wáyà.
Irú aláwọn corpers tọwọ́ sí ìlú wa tí mo máa ń ta mọ́ínmọ́ín fún yẹn.
Ẹ kí náà ló sàwọn?
Kọ́nu wọn ló kì mí mọ́lẹ̀ tó fún mi lóyún lọ́jọ́ tí mo lọ ta mọ́ínmọ́ín fún wọn.
Ha! Mo dáràn. Ó kí ọmọ lẹ̀. Àwọn kò séèyàn ládùúgbò ni. Ha! Àwọn èèyàn mọ̀ níkà, wọ́n mọ̀ dájú o. Ó ṣe ẹ̀kan tó ṣe iná ló wá di oyún báyìí. Àbí Ọlọ́run gbọ́, àwọn tán bí ọmọ òun, wọn ò ní jèrè rẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀, àwọn òbí rẹ̀ ò ní jèrè rẹ̀. Ó bẹ́ bọ̀ lábàtà, ó sì mú ọ̀bẹ, ó ti bọ ẹ̀fọ̀, ó ń bu tiẹ̀, ó ń bu lọ. Ṣé ó rò pọ̀ mi ló mu kú ni? Òpópó mọ́kà wọn róró, ẹnìkan kọ́ ní túbẹ̀ ṣe ni. Àbí àwọn kọ́lá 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 tó ayé rẹ̀ ṣe ni. Òun á débẹ̀, ó kì bẹ̀m̀bẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀kan náà, ó sì lù yà. Ẹ̀ẹ̀kan péré ló ṣe o, ẹ̀ẹ̀kan péré ló ṣe o. Láti pọ́ bọ̀bẹ̀ gún bẹ̀bẹ̀, ó sì lù yà. Àwọn olórí burúkú lọmọkùnrin, olórí burúkú ni, wèrè ni.
Ẹ̀yin ṣáà ni mo máa bẹ̀ kẹ́ má bínú.
Sọ fún ọ, mo ní kó gbogbo kó kí ní ikú kó sọ fún ọ, mo ní à gba tèmi o, kára ti ṣe wedding, ṣé gbogbo tí ó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ ni.
Ọ̀gá Mukaila, ẹ ṣáà má bínú.
Yeah, I, oh, hey, I. Ọmọdé burúkú bójú ẹ̀yìn o, láì mọ̀ pé ọjọ́ kan lójú ẹ̀rẹ́ ń pa ni. Ah, ẹ̀dùn ọkàn mi Mi ló máa ṣẹja jìnnà, I can't believe. Alágbára ẹ ṣe mẹ́jọ, ẹ ṣe pẹ̀lẹ́. Ah, alágbára ẹ ṣe pẹ̀lẹ́. Ẹ rántí ọjọ́ àti sùn o. Ta ni mo fẹ́ sọ fún, ta ni kí n rò fún? I don't know what to do. Ẹ̀dùn ọkàn mi, ẹ̀dùn ọkàn mi, ẹ̀dùn ọkàn mi, oh hey.
Madam.
Ọmọ aráyé wá wọ̀run ṣoṣo bí ẹni tí ó ní lọ́mọ.
Madam. Help! Help! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ta ló wà bí, ta ló wà bí? Madam, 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 ẹ jọ̀ọ́, ràn mí lọ́wọ́. Who is there? Who is there? Please help me! Madam! Oh my God! Madam, madam, help! Oh, madam, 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 madam.
Ta ni mo fẹ́ sọ fún? Ta ni mo fẹ́ rò fún?
Báyìí lọ sókè o, ẹ̀jẹ̀ tó bá yín sí i.
Ìyàn ogún ọdún a máa jó ní
Bẹ́ẹ̀ni, ó lọ sókè. Ẹ títí.
Ma, Mo wà okay.
Báwo ni? Báwo ni file woman tó wà ní ward 4 yẹn?
Ó wà lọ́wọ́ mi.
Ok, so tètè parí ẹ̀ ṣùgbọ́n. Báwo lára ẹ̀? Mo fi pé ara ti ń èmi náà ti rí pẹ̀lẹ́. So ó ní kó wá gba abẹ́rẹ́ ẹ̀yà, let's go.
Nurse. Kí ló dé tí ara yín wá ń gbóná tó báyìí? Ẹ pẹ̀lẹ́. Wọ́n ti fún yín lábẹ́rẹ́ kan sí, gbogbo ara yín tó ń gbóná yẹn máa lọlẹ̀. Ẹ pẹ̀lẹ́. Bí ẹ ṣe ń gbọ̀n. Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́. Wọ́n máa discharge ẹ ní.
Ẹ ṣé gan-an, mo dúpẹ́. Ibi táwọn ọmọ tí náà bá dé, wọ́n máa rá láàánú.
Àmín. Pẹ̀lẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣebí wọ́n rè, you are perfect, okay. Oyún inú ẹ̀ náà good. Nǹkan kan ò ṣe. So, nurse, ẹ prepare gbogbo oògùn ẹ̀ fún mi.
Ma.
Torí ó ń lọ lélẹ̀ ni.
Yes, ma'am.
Did you get that?
Yes, ma'am.
Alright, Awa, pẹ̀lẹ́, ó take care ara ẹ o. Ṣùgbọ́n, and you, kẹ́ ṣe mo nǹkan tí mo ní kẹ́ ṣe.
Yes, ma'am.
Ọ̀dà Mukaila! Ọ̀dà Mukaila! Ọ̀dà Mukaila! Ọ̀dà Mukaila! Ẹ ká sí. Fóònù yín ńkọ́?
Fóònù mi. Fóònù mi ó wà nílé.
Mo ti pé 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 kò lọ.
Kò lè lọ. Ní látàná àdísà.
Ọ̀dà Mukaila, wọ́n ti dáná sí yín lọ́rùn.
Ta ni?
Àwọn àbejì ọ̀ràn tẹ́ ẹ gbà lẹ́nu iṣẹ́.
Kí ni wọ́n ṣe?
Wàlẹ́ wọ́n ti nàyàn pa sí ṣọ́ọ̀bù ń sìn, wọ́n ti nà pa ni o. Wọ́n ti nàyàn pa sí ṣọ́ọ̀bù ń sìn. Kọ́sítọ́mà yín gangan gan náà lù pa. Àwọn lù pa ni o.
Kí ló dà wọ́n pọ̀ pẹ̀lú kọ́sítọ́mà?
Àwọn ọmọ akàngbáriwo láti dáṣọ wa ni, akàngbáriwo ni kátàdé ó débẹ̀, wọ́n ti lu sẹ́jà, wọ́n ti lu lórí yìí. Wọ́n ti pààyàn sí lọ́rùn
o. Kí ló dà wọn àtàwọn àwọn taná náà?
Àwọn ìṣẹ̀lẹ̀ agbáriwo níbi ìdásí ń tẹ́lá tó dáwà nípa ayò. Àdúgbò yóò ti wọ́n ti nàyàn pa sí lọ́rùn yẹn.
Ẹ̀rọ mi lé lórí. Kò dìde.
Kò dìde o. Àmọ̀ràn tí màá gbà yín ni pé ẹ̀ẹ́dì wa mú tẹ́lẹ̀ mú ká mọ́ lọ sọ́ọ̀bù yìí báyìí. Ó ti dá, ó ti dá.
Mo ń bọ̀ kí mo fẹ́ mú.
Olórí burúkú làwọn méjì yẹn.
Olórí burúkú ni wọ́n sọ́lọ̀.
Ìgbà tí mo ti gbé ẹ débí ló ti ń sunkún ni mo ti ń béèrè lọ́wọ́ ẹ wípé kí ló ṣe ẹ́. Ẹkún yìí náà ni. See, let me tell you, ọwọ́ tó bá ń dùnyàn ni ò kí ń fi sábẹ́ aṣọ. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ní kò sọ fún mi. I can be a help, darling.
Doctor, mo mọ̀ pé ti try fún mi gbọ́. Ọ̀rọ̀ fóònù mi gbọ́gbọ́.
Mo parọ́ pé èmi ni mo gé Fẹ́rànmi jẹ ní àyà àti ikùn àti ọwọ́ nítorí ọjọ́ tí mo lọ ta mọ́ínmọ́ín fún wọn ní Corpus Lodge, boxers ló wọ̀ lọ́jọ́ yẹn, mo dẹ̀ rí àwọn àpá yẹn lára ẹ̀. Fẹ́rànmi ò bá mi ní àjọṣepọ̀ rárá.
Ta ló fún ẹ lóyún?
Àwọn kọ́sítọ́mà mi tí mo bá tajà fún ní Mechanic Village ni.
Àwọn kọ́sítọ́mà. Ẹ kí ló dé tó parọ́ pé Fẹ́rànmi ló fún ẹ lóyún?
Mi ò mọ̀ mọ́. Fẹ́rànmi kọ́ ló fún mi lóyún. Fẹ́rànmi kọ́, Fẹ́rànmi kọ́.
Bí ìtàn ìgbésí ayé mi ṣe rí nìyẹn látìgbà táwọn òbí mi ti kú nínú ìjàmbá ọkọ̀ tí mo fi dẹni tó ń gbọ́dọ̀ girama, tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí wá ń ṣẹlẹ̀ sí mi, tó fi sọ mí di ẹni tí ò ní aláìlára pátápátá, tí mo fi pàdé àwọn madam lọ́jọ́ tí mo dákú lọ́jọ́ náà.
The story ẹ̀ wà pathetic gan-an. Tí bá ní ò touch mi rọ́ mo gbà. Bọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ǹjẹ́ o report in police station kan rárá?
Area command ìlú wa yìí náà ni.
Area command kan náà?
Bẹ́ẹ̀ ni sir.
Wọn ò dẹ̀ ṣe nǹkan kan sí.
Kò sí nǹkan tó ṣe.
That's ridiculous. Àwọn tá a gbójú okùn lé wọn jẹ́ ní àgbà. Àwọn tó yẹ kó ran àwọn tó yàn jẹ lọ́wọ́, they wouldn't do anything because o fún wọn lówó. Irú system tá à ń rán bí báyìí nìyẹn. Mo promise ẹ, I'll help you out. Fowó lẹ̀ o, pro bono, free. I'm doing it for you for free.
Ok sir, inú mi ò bá dùn tẹ́ bá lè ràn mí lọ́wọ́ kó má fi ọwọ́ láì gbá mi lójú pátápátá.
Pé ọkọ máa fìyà jẹ gbé yẹn, gbàgbé ẹ nítòsí dọ́dọ̀ mi. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan sir.
Kí ni wọ́n fi pé a lè ṣe sírú case báyìí gẹ́gẹ́ bí agbófinró? No, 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 I won't do that. Look here, mi ò fẹ́ kí orúkọ mi tàbí kí tí ọmọ mi wọ̀n nínú case. You know what it means? Ah, look here, á better kó wá rí mi lé, please. Ẹ wá yọjú sí mi, yọjú sí mi ká sọ̀rọ̀ lórí ẹ̀, jọ. Ṣó ti gbọ́?
Now tell me, what do you stand to benefit when you run Fẹ́rànmi from his name? Jẹ́wọ́.
Mo ṣáà kì í ṣọmọdé. Ọ̀rẹ́ mi ni, ọlọ́rọ̀ mi ni. Mo rí Fẹ́rànmi bíi mentor mi, ṣùgbọ́n ó kọ ẹnu ìfẹ́ sí mi, mi ò gbà kan. Lọ́jọ́ tó ní kí bóun gbé mọ́ínmọ́ín wá sí birthday òun, tó ní kí wá bá òun nínú yàrá, mi ò rò kàn pé bóyá Fẹ́rànmi lè bá mi lájọṣepọ̀ ní tipátipá. Mi ò rò ó sí rárá.
Ìwọ náà sọ, ó ní pé o gbé oúnjẹ lọ bá nínú yàrá. Ó ní kó gbé oúnjẹ wá, ìwọ náà dẹ̀ wá. Sórí ẹ, ọba ní àjẹ́ ké lánàá, ọmọ kú lẹ́nu. Ta ni ò mọ̀ wípé àjẹ́ àná ló pa ọmọ tó kú lẹ́nu? Kí ló dé tó ń pa irọ́? Ìwọ ló mọ̀ọ́mọ̀ ló gbé rẹ lọ bá Fẹ́rànmi nínú yàrá nítorí pé o rí pé òkè bàbá ẹ̀ lówó lọ́wọ́, wọ́n wà òkè, àbí bẹ́ẹ̀ kọ́?
Rárá o, ọ́físà, mo ò ti ara mi mọ́ Fẹ́rànmi lọ́rùn. Mo ṣáà ti lé ní ọmọ ọdún 18. Léyìí tó wù mí tó jẹ́ pé tí bá fẹ́ bá ọkùnrin lájọṣepọ̀, kò sí nǹkan tó kan sí anybody ńbẹ̀. And Fẹ́rànmi ló sọ mí di obìnrin. He met me a virgin on the same day.
Now tell me, how do you want to convince me?
Ọ́físà, ẹ lọ wo ara ẹ̀, ẹ máa bá àpá eyín mi lára ẹ̀. Ẹ wo igbá àyà ẹ̀, ẹ wo ikùn ẹ̀, ẹ wo ọrùn ọwọ́ ẹ̀, ẹ máa rí àpá eyín mi bẹ́ẹ̀.
Àwọn ọ̀lẹ́ ní tiwa. Ṣé pé wọ́n ti gbóúnjẹ dé by this time?
Àwọn ló dúró sí
Mo ti ń pe woman olóúnjẹ látàárọ̀. Kò pick up. The last time tí mo bá sọ̀rọ̀ like 30 minutes ago, she said she was on her way and I've been trying to call her. Kò pick ẹ̀ mọ́.
Wọ́n táwọn èèyàn máa ń ṣe báyìí náà, wọ́n táwọn èèyàn máa disappoint èèyàn báyìí.
Mo ti wà destabilized already. Ẹ̀ka ní kò ṣe bí àwọn tèmi lọ́wọ́ around this bó ṣe máa lọ disgrace olúwẹ̀ nìyí.
Ká ní mo mọ̀ kán máa pẹ́ ìṣèbí máa ti gbómi Indomie kan máa ti jẹ Indomie jẹ́ káwọn èèyàn tó máa dé.
She's not picking.
She will come.
Owó kan late ni. Àwọn Nigerian kìíní bóyá wọ́n máa late kìíní nínú yẹn.
Ó kàn fẹ́ bá dé mi jẹ́ ní báyìí.
Àwọn kìíní sọ pé àwọn ti ń bọ̀ àwọn tó invite.
Wo kọ́sẹ̀ máa ti jẹ.
Ah, mo wà okay.
Báwo ni ó tiẹ̀ dá bẹ́ẹ̀ at least ṣáwà mi serve àwọn ọ̀rẹ́ mi kọ́ tiẹ̀ ọkọ̀ jẹ́ náà, at least kó jẹ́ fi dé ẹsẹ̀ ọkọ̀ fún yẹn.
Fine. Okay. Ẹ wo, ẹ ní problem ṣe rí mọ́mọ́ ẹ̀yìn àǹtí ẹ fẹ́ kú lálẹ́ yìí. Ẹ jẹ́ bá yín kó plate.
Àwọn àti náà nìyẹn. Ẹ ṣáàjọba mi manage ẹ ṣẹ́gbọ́n. Let me try my best.
Kétra yẹn kan ṣé wọ́n fi kọ́ yín ni?
Ẹ ìjọba mi serve wọn, bá mi serve wọn.
Abọ́ tí wọ́n lẹ̀. Wọ́n máa lọ kó àwọn ìgbà.
Oh, okay. Okay. Àwọn, you know what? Bẹ́ẹ̀ sáré ṣe nǹkan nulẹ̀. Tó bá ti ń serve mọ́mọ́ ẹ̀, bẹ́ẹ̀ mi náà serve kó wá gbé fún mi nínú yàrá, ó máa júwe ọ̀nà yàrá mi fún ẹ.
Okay, sir. Okay. Ṣé bẹ́ẹ̀ máa ṣe fúnra yín?
Ẹ máa kọ́kọ́ bá mi kó mẹ́ta kan, mo fẹ́ kó sọ́tọ̀ kí n gbé sínú ní kó má lọ tutù. Ìyẹn wọ́n máa jẹ́ lálẹ́.
Ẹ jọ̀ọ́, àǹtí, bọ̀dá fẹ́ràn mi ní kí báwọn gbé wá sókè mọ́ ọmọ bẹ̀.
Ok, mo mọ̀, tẹ bá ti gun staircase yẹn, first room by the left.
Okay.
Oh, yes, Aláwù, come in. Ah, báwo ni?
Bẹ́ẹ̀ni, ṣé wàá kí sir?
Ṣé ọ̀pá? Náà gbélé gbélé gbélé.
Okay.
Yeah. Ẹ jókòó náà, jókòó.
Okay, sir. Ah, okay.
Yeah, what's up now?
Fine.
Ah, ṣé wàá okay?
Bẹ́ẹ̀ni, wọ́n okay.
Báwo ni mẹ́? Ah, báwo ni ọ̀rọ̀ tí màá ti ń stylishly bá ẹ sọ látọjọ́?
Ṣé mo pé mo ti sọ fún yín pé kò sọ́nà ọ̀bẹ? Mo ṣáà ti explain fún yín pé torí owó school fees mi náà mo ṣe máa help màmá.
Okay, see, mo má sá fún mi náà, mi ò ṣàyàgbẹ́ sára.
Mi ò sá fún ara.
Ṣé okay, kò sọ́nà mẹ́, mo agree. But ibi tí ò bá sọ́nà, wọ́n máa ń lọ̀nà síbẹ̀, wọ́n lè bẹ̀rẹ̀ lọ̀nà síbẹ̀ náà. Àbí kí ló feel? No, come on, come on, come on. Kí ló ṣe é náà, farabalẹ̀? Kí ló ṣe é?
Yeah,
Kí ló ṣe é?
Ọmọdé burúkú bójú ẹ̀yọ́ láì mọ̀ pé ọjọ́ kan lójú ẹ̀rẹ́ ń pa ni. Ẹ̀dùn ọkàn mi ó ń dùn mí ò ẹ́. Ta ni mo fẹ́ sọ fún? Ta ni mo fẹ́ rò fún? I can't just because.
Ẹ tó bá lórúkọ làbùkù wá kiri, officer. Mo mọ ọmọ tí mo bí, kò lè ṣe nǹkan tí wọ́n levy against ẹ yẹn. Ẹ jọ̀ọ́, and kẹjẹ má gbé lọ sí court until tí lọ́ọ̀yà mi bá dé, please. Ok, ẹ lọ́ọ̀yà mi máa join yín láìpẹ́. Jọ ẹ ó máa bá mi yọjú sí station yẹn. Dó èèyàn lè gbẹ̀rí àwọn ọmọdé yìí jẹ́. A lè sọ pé kò ní ṣe, kó dẹ̀ yẹ pé ó ṣe, but tó bá débẹ̀, tó bá rí i pé case yẹn fẹ́ ó fẹ́ bu wá lọ́wọ́, I know you know what to do. Kó bá yanjú ẹ̀.
Tí ẹ̀gún bá gún ọmọ olówó lẹ́sẹ̀, ẹsẹ̀ ọmọ ti tálákà láti máa yọ. Nípa ọ̀rọ̀ ọmọ tí wọ́n rape yẹn, láti òkè wọ́n ti ní ká wá bá ṣe máa yanjú ẹ̀. Mo dẹ̀ ti gbéṣẹ́ yẹn lé ẹ lọ́wọ́ kó ensure wípé gbogbo ẹ̀ wà níyànjú.
Yes, sir. But sir, orí ìpamọ́ ifọ̀ rí o. Because with the evidences we have with us, ó really sure pé for real na rape ọmọ. But with what you just said now, my wife was I will do something about it, sir.
Better ensure wípé wá nǹkan ṣe sí kó lè kúrò nílẹ̀. Understood?
Yes, sir. All right.
Jẹ́ n pé colleague mi.
Okay, dear.
Hello? Yeah, èmi ni. Yeah, mo wà okay o, we cool. Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi bàjẹ́ bọ́n pábọ́kọ̀ kú ni. Yeah, quick one.
Audio tí mo gbà lọ́wọ́ detective yẹn lórí case ọmọ tó rape yẹn, ǹjẹ́ o ti listen sí? Kí ló feel? Yeah, my sentiments. Ṣé o rò pé ọmọ yẹn wà under duress or sound under duress? Exactly my point. Yeah, since tèmi àti ẹ ti wà ní same page yẹn sìn, we can go ahead and find that as a concrete evidence against them. All right. Ó ṣe. A tún máa sọ̀rọ̀ later nìyẹn. Yeah. Colleague mi lọ́fíìsì ni case ọmọ àwa yẹn ni. Gbogbo findings wa ló tally pẹ̀lú gbogbo nǹkan tá a ti ń bá bọ̀ láti lẹ̀. She was definitely raped.
God. Just as much. Baby, mo fẹ́ kẹ́ bá mi jà fún ẹ̀tọ́ ọmọbìnrin yẹn gan ni o, torí ó ti jìyà. And then mo tún fẹ́ kí wọ́n mọ̀ pé àwọn lọ́ọ̀yà kan ṣì wà tó yẹ pé they are ready to fight. Tí wọ́n ní fi igbá kan bọ̀kan nínú. Please, please, darling.
No, you You trust me for that.
Oh, of course, I do.
Tí màá ní ṣe, màá ní mi ò ṣe.
Yes, I do.
I'll make sure they pay. I'll make sure they pay for it.
Thank you. Thank you, dear.
Seriously.
Thank you.
Sir, ṣẹ́rí nǹkan tí mò ń try láti sọ ni wípé ìgbésẹ̀ wo lẹ rò pé a lè gbé lórí case ọmọ tí àwọn human rights gba audio tape interrogation tó wà lọ́wọ́ wọn? Because the way I'm seeing things, kò má lọ bounce back sí wa, sir.
Officer.
Sir.
Listen and listen carefully. Ṣùgbọ́n you need to take your discretion nígbà tí ọ̀rọ̀ ti rí báyìí. Ṣé o mọ̀ wípé ó yẹ kó apply wisdom ẹ̀ ni? Ó ṣe pàtàkì kó apply wisdom ẹ̀. Tí ó jẹ́ bẹ́ẹ̀, tí ó bá ṣe bẹ́ẹ̀, á jẹ́ pé wọ́n á gbaṣọ ní ọrùn ẹ̀. Yes.
But sir, ẹ̀yin náà lẹ́ni in one way or the other, I can try láti help honourable. Pé ká assist wọn, ká ṣe gbogbo nǹkan tá a ṣe, sir. Ẹ̀yin lẹ fún wa ní instruction, sir.
Irú ọ̀rọ̀ ló ń jáde lẹ́nu.
Sorry, sir.
So ó yẹ kó lọ ọpọlọ ẹ kó mọ̀ pé nígbà tó lọ rí báyìí àdéhùn òde kó bó ṣe máa ṣe yọra ẹ̀ jáde. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tí wàhálà bá délẹ̀, Ọ̀yọ́ ló wà o.
Sir.
OYO, Ọ̀yọ́ ló wà.
Ah, yes. Yes. I will see what I can do about it, sir. My solution, sir. All right. Thank you very much, sir. Let me take my leave, sir. Good night, sir. Yes, sir.
Lọ́yà, ẹ pẹ̀lú gbogbo evidences tó wà lọ́wọ́ ẹ̀, ṣé a lè fi rán ọmọdé yìí lẹ́wọ̀n ni àbí kí ló fi?
No, Honourable, ẹ má jẹ́ àfi àìmọ́ èrò ba èrò jẹ́ fúnra wa o. Torí pé tá a bá fa case títí títí tí tó tún sún síwájú, ṣé ló dàbí ìgbà tá à ń sún ẹjọ́ olódodo síwájú sí ni o. Bó pẹ́ bóyá ọmọ yìí á bímọ. Tó bá bímọ tán, tó bá ràn DNA lórí ọmọ yìí, tó bá já sí pé Fẹ́rànmi ló padà fún ọmọ yìí lóyún, ìyà tó máa fi jẹ́ òní jẹ́ kékeré rárá o. Honourable, mi ò dẹ̀ nílò pé torí owó tí mo fẹ́ gbà lọ́wọ́ yín kí n má bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ má jẹ́ àṣebẹ̀.
Okay, I want you to do your best. Tó bá yẹ pé the other barrister náà la máa bá sọ̀rọ̀ tó máa jẹ́ kó níyànjú, then go ahead.
Yeah, actually, nǹkan tẹ́mi náà ń rò nìyẹn. Mo rò pé ká bá human rights lawyer tó gbà fún ọmọ yẹn láti bá wọn ṣe meeting ká lè mọ nǹkan tó fẹ́ àti nǹkan tó fẹ́. By then, your image will be protected and everything will be trashed out at once.
Tó bá jẹ́ pé way forward ni ẹ, then do it. I think it's your job. I mean, kí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ yìí kó kásẹ̀ lẹ̀. Màá fẹ́ kí a gbà pé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá ó ti di àfìsẹ́yìn tégún faṣọ. Lọ́yà, màá fẹ́ kó sọ àwọn nǹkan tí mo ní ní plan fún àwa.
Gẹ́gẹ́ bí honourable ṣe sọ, wọ́n ní kí n jẹ́ kó yẹ pé kó lọ fi ọkàn ara ẹ̀ balẹ̀. Wípé àwọn máa gba ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ, àwọn máa dẹ̀ tọ́jú ẹ̀. Wọ́n ní gbogbo ibi tó bá wọn kó délé ayé ẹ̀, àwọn máa ràn, àwọn dẹ̀ máa ràn kọjá bẹ́ẹ̀. Tó bá tún wù wọ́n náà kó padà lọ school tó bá bímọ tán, wọ́n náà máa ràn ẹ́ lọ. Láti wá fi ìdí gbogbo ẹ̀ múlẹ̀, wọ́n náà máa open account in your name pẹ̀lú ₦2 million.
Bẹ́ẹ̀bọ̀, àwa ó létí fétí ara ẹgbọ́n yẹn o.
Kò sí nǹkan tí mo fẹ́ sọ sọ, nǹkan tẹ́ bá ti sọ ni.
Ah no, at this junction, ìwọ ló ní gbogbo ẹ̀ o, èmi ò ní nǹkan ṣe ń bẹ̀ mọ́.
Right now, to start with you, màá fẹ́ kó fún mi ní full name ẹ tí màá kọ sí orí check ₦2 million tí mo fẹ́ fún ẹ.
Àwa wo lọ́hùn Àwẹ̀ní ọlọ́pọ̀ èèyàn.
Sorry, ọlọ́pọ̀ èèyàn tìbò?
Tìlú Ọ̀yọ́ ni sà.
Nínú àwọn ọlọ́pọ̀ èèyàn wo ni tọ̀dọ̀ títí?
Ajíbọ́lá ọlọ́pọ̀ èèyàn ọmọ Ìgbáyé.
Ajíbọ́lá. That means Ajíbọ́lá Àríkẹ́ Ọlọ́lẹ̀ lókè kòtò, àbí? Ọmọ Ajíbọ́lá ni. Aha, mà ṣe o. Ọmọ Ajíbọ́lá. Ẹ jọ, ìyá ọlọ́lẹ̀ ńkọ́?
Ìyá ọlọ́lẹ̀ ti kú. Inú wàhálà iná ni ìyá ọlọ́lẹ̀ kú sí nígbà tó sọ pé ó parọ́ mọ́ Fẹ́rànmi.
Does that mean pé mo fi ojú olóore mi gúngi? Lọ́yà. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni èmi àti daddy àwa, ṣùgbọ́n mi ò ní àǹfààní láti mọ Àwáwù then. Mo wá pinnu láti ṣe àtúnṣe lójú ayé ẹ̀. Èmi ti bá ọmọ mi sọ̀rọ̀, ó dẹ̀ ti gbà láti fẹ́ Àwáwù gẹ́gẹ́ bí aya.
Ọ̀rọ̀ Fẹ́rànmi tẹ mẹ́nu bà yìí, èèyàn lè fipá mẹ́ṣin lọ sódò, èèyàn lè fipá fẹ́ṣin lómi mu o. Ẹ ṣọ́ọ̀pẹ̀ ti tẹnu dáadáa tó dẹ̀ gbà kó máa fẹ́ wà.
In fact, ìgbà tí mo sọ fún inú ẹ̀ dùn gan láti fi Àwáwù ṣaya.
Really?
In fact, kò já mi níyàn. So mo rò bí ọwọ́ Àwáwù ló wá kù sí báyìí.
Sà, ẹ ṣé gan. Ẹ ṣé fún ìfẹ́ tẹ́ ní sí mi gẹ́gẹ́ bí àbúrò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn daddy náà tí wọ́n jọ̀rọ̀ bàbá mi tó dolóògbé.
Mo dáríjì yín tọkàntọkàn o. Wọ́n ní tí Ọlọ́run bá ti gbèjà èèyàn, kí ló tún wá kù?
Àwa, gẹ́gẹ́ bí barrister ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, orí question yẹn náà ni màá tún padà sí. Ṣo ṣetán láti fẹ́ Fẹ́rànmi lọ́kọ?
Mà, àwọn Yorùbá náà ló máa ń pa lówe pé ìgbọ̀nsẹ̀ tíntín létí àwo gbẹ̀gìrì, tójú bá kúrò, ọkàn lè kúrò ńbẹ̀. Mi ò lè fẹ́ Fẹ́rànmi sà. Ṣùgbọ́n tí mo bá bí ọmọ inú mi, ó lè ṣe gẹ́gẹ́ bí bàbá fún un. Mi ò lè fẹ́.
Mi ò lè rí má sunkún o, ẹkún ayọ̀ lélẹ́yìí. Ṣé tọ́lọ́run bá ti gbèjọ ìjájà? Kí tó kù fún yẹn o? It's okay. It's okay.
Yeah, hey, I, oh, hey, I. Ọmọdé burúkú bójú ẹ̀yìn o, láì mọ̀ pé ọjọ́ kan lójú ẹ̀rẹ́ ń Tó bá lómi ló máa ṣẹja jìnnà, I can't believe. Alágbára ẹ ṣe mẹ́jọ, ẹ ṣe pẹ̀lẹ́. Ah, alágbára ẹ ṣe pẹ̀lẹ́. Ẹ rántí ọjọ́ àti sùn o. Ta ni mo fẹ́ sọ fún, ta ni kí n rò fún? I don't know what to do. Ẹ̀dùn ọkàn mi, ẹ̀dùn ọkàn mi, ẹ̀dùn ọkàn mi, oh hey.
Hey, ọmọ aráyé wá wọ̀run ṣoṣo bí ẹni tí ó ní lọ́mọ. Àfọlọ́lá gbọ́mọ ẹni kejì lójú. Bọ́ba yé ò bá rí ọmú, Èdùmàrè tó wà lókè, owó gbogbo wa o. Ẹ̀dùn ọkàn mi, eh, ta ni mo fẹ́ sọ fún? Ta ni mo fẹ́ rò fún? Ìsọnù